Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Before anything, mo fẹ́ yẹ kẹ́ jẹ́ ká kọ́kọ́ wo fídíò tí Portable tó fi apologize fún Saheed Òṣùpá. Let's watch it together.
Ẹ̀yin fans mi, ó sọnù lápá abẹ́ onínú fùfù ni mí. Ẹ ṣáà mọ̀, I don talk my mind, ó ti lọ náà nìyẹn. Ṣẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀, kọ́ má lọ gbẹ̀yìnkùlé, kọ́ má lọ fi gé orí ẹ̀, kọ́ má lọ sẹ́ orí ẹ̀. Ẹ ṣáà mọ̀, ẹ̀yin fans mi, tó bá rí bẹ́ẹ̀, dáríjì mi. King Saheed Òṣùpá, ọba orin, ẹ má bínú daddy mi. Ọ̀rọ̀ owó ló fẹ́ dájà lẹ̀. Kí ló ń bojú ọmọ ìyá jẹ́? Kí ló ń jẹ́ kí bàbá àtọmọ jà? Ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ owó orin òun ló fẹ́ dájà lẹ̀, because I want to collect the money ni mo gbọ́ pọ́n ní wọ́n ti yọ orin àbọ̀ fẹ́ yọ, òun ló ká mi lára. Ẹ má bínú sí mi. No go spoil for me and you. God bless you, my daddy. Ọlọ́run sọ ẹ dà mí mọ́mọ́ tọ́, ẹ ṣáà mọ̀, ẹ dà mí mọ́mọ́ tọ́. Ẹ bá dà mí mọ́mọ́ tọ́ mi ní ọtí yín sọ́tọ̀ bá mi. God bless you. No go spoil for you. Saheed Òṣùpá, ọba orin, ọba orin tó ń kọ fújì. Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi, mò ń ṣe dáadáa ńlé, òun ló dá lálẹ́. Louis yẹn mo lò tó dá lálẹ́. Ẹ má bínú bá mi, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run sọ ẹ̀yin fans mi, ẹ bá ń bẹ̀ wọ́n o. Ẹ ṣáà mọ̀ ohun tí mo fẹ́ jẹ mò ń wá o. Ọlọ́run ní jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí. Ẹnà bàbá ẹkùn lè pẹ́kun jẹ́, even gan ọmọ ẹkùn náà lè pa àbẹ́ jẹ́. Àjọ ń promote ara wa ni, àjọ ń dún búrú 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 mọ́ra wa ni. Orin là ń kọ́. I do music for living, mo fi ń ga wù. Owó ní promotion náà ni. Ẹ máa gbé ṣòfò wa, ẹ ń gbé ilé bẹ́ẹ̀ ni, ó tọ́ pínpín. Promotion ni, ó tọ́ pínpín, ó tọ́ kí n tó.
Now, ṣe rí ọ̀rọ̀ Portable yìí, to be candid, there are some things tí mo fẹ́ káwọn èèyàn understand lórí ọ̀rọ̀ Portable. Portable máa ń mọ̀ọ́mọ̀ fi kó call èèyàn out láti fi tarnish reputation èèyàn ni. It's not because of pé, because Portable ò lè wà ní industry kó má mọ̀ wípé àwọn kan máa sign ní olú Saheed Òṣùpá. Sony ó sign ní Saheed Òṣùpá, Fuja ó sign ní Saheed Òṣùpá. There are a lot of entertainment company tí wọ́n sign ní Saheed Òṣùpá. So because of that, are you telling me pé Saheed Òṣùpá ni ó yọ fídíò ẹ lórí kí? Because o ò lè sọ pé o ò mọ̀. To me, this apology is something else. This apology is something else. Tẹ́ bá wo àwọn ọ̀rọ̀ tó sọ sí Saheed Òṣùpá, I was like, ṣé ẹni yìí bọ̀bọ̀ yóò ní manager ni? Tí o bá tiẹ̀ ní manager, at least why manager kan tó máa máa put ẹ through lórí àwọn nǹkan kan? This issue tó wà nílẹ̀ yìí is a thing tó lè pe Saheed Òṣùpá fún ara ẹ pé, ah, ẹ sà, ah, wọ́n yọ music mi o, wọ́n ṣe nǹkan báyìí fún mi o, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa ṣe kíní ìpadà? Tó bá jẹ́ pé nǹkan tó lè ṣe ni, a sọ pé òun lè ṣe. Tó bá jẹ́ pé nǹkan tó òun ò lè ṣe ni, a sọ pé òun ò lè ṣe, pé òun ti sign pẹ̀lú wọn. But the next thing you suppose you now do is to come out and start abusing this man. Òun sọ wípé ó fẹ́ fi ẹ́ trend, àmì ìwà ìwọ ló fẹ́ fẹ́lẹ́ lẹ́ni trend. Ó tí wàá fi trend lásán, ó fẹ́ tarnish reputation ẹ̀. Meanwhile, you can't tarnish your reputation. It's not possible. This man has been there for long. But eléyìí ò ń sọ̀rọ̀ pé bí a pé èèyàn kan hate Saheed Òṣùpá, èèyàn kan hate Portable. No, but the way bí Portable ṣe ń behave, tó bá yẹ pé mi ni àwọn management tí wọ́n manage Saheed Òṣùpá tí wọ́n yọ orin ẹ̀yẹn, ó jẹ́ kó sú ẹ̀, ó jẹ́ kó sú ẹ̀. This is a matter of understanding. Ìwọ tí o ò bá mọ law lórí field tó wà, then o ò ní láti máa complain. Ó ṣe jẹ́ pé everybody Tí Portable bá ti ní issue, tí ní issue pẹ̀lú, o ò lè settle ẹ̀ pẹ̀lú, o ò lè settle amicably pẹ̀lú ẹni yẹn ní kọ̀rọ̀ ju kó come online láti wá pè. So to me, Portable máa ń lo kó wá máa pe àwọn èèyàn online láti fi trend ni. It's not because of anything. O kò lè wá sí online kó wá máa rubbish èèyàn. Tí wọn ò bá tètè stop nǹkan tí Portable ń ṣe yìí, ó máa drag a lot of people down. No matter how it is, o ti ní connection débi pé o lè pe Saheed Òṣùpá direct. Tó o bá tiẹ̀ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ direct, you can look for one or two people láti pè. Olú Pasuma tó ń sọ wípé Pasuma is a good person yẹn sìn, o lè call Pasuma pé, "Ẹ sà, ẹ jọ̀ọ́, fún nọ́mbà Saheed Òṣùpá kó bá bá ìṣẹ̀lẹ̀ láàrin àwọn méjèèjì," tó máa jẹ fún ẹ. Ànìkan tó ṣẹlẹ̀ sí Portable yìí, kò ń ṣe Portable nìkan ló ṣẹlẹ̀ sí lórí YouTube, kò ń ṣe Portable nìkan ló ṣẹlẹ̀ sí lórí Spotify. Ó ṣẹlẹ̀ sí so many people tí wọ́n copy orin Saheed Òṣùpá, cause láti ìgbà tí àwọn Sony ti tó ti sign ní Saheed Òṣùpá, most of àwọn orin ẹ̀, wọ́n kàn strike ẹ̀ ní online ni. So if you don't understand some stuff, you need to let people at least give you advice before you come online and started dragging people. To me, any celebrity tí Portable bá ti drag, eléyìí ń sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká filẹ̀, no. Eléyìí, to me, Portable ń lo strategy yẹn láti fi máa continue láti máa trend ni. That is just it, because orú case Saheed Òṣùpá yìí, ohun tí wọ́n méjì lè resolve láì jẹ́ pé ó déta ni. So fún Portable láti jáde láti wá máa ṣe rubbish yìí, to me, tó bá yẹ pé mi ní management àwọn Sony o, sincerely speaking, sincerely speaking, ó jẹ́ kó sú ẹ̀, ó jẹ́ kó sú ẹ̀. Ohun tó ń ṣe tiẹ̀, chorus tó ń ṣe tiẹ̀, ó lọ lò ó. Yes, accepted, ayé ti dáyé wípé everybody fẹ́ make owó, so o kò lè make owó láti máa tarnish reputation àwọn èèyàn. Ẹ jẹ́ ká padà sí fídíò tó kọ́kọ́ ṣe kó tó bá apologize.
Fans mi, ṣe ilé ayé yìí, àwọn èèyàn ń fẹ́ kéèyàn ṣoríire. If dem see say success don dey enter your way, dem go wan block your way, but dem no fit block my way. Ṣé ẹ rí this song, Ijó Ṣàkúṣàkù, ìdí àmọ́ 10 song tí mo fi yáwó ní last 2 years. Orin yẹn tí wàá wà nínú orin tí mo fi yáwó ẹ̀hàn káà tó máa ń forin yáwó. Ọ̀ dey play, ìjókòó síbẹ̀. Àwa ń fi orin tá a kọ, a máa fi ń yáwó, òun ni mo ṣe ń kọrin lójoojúmọ́ ìgbà tí mo gbọ́n. So náà ní ìta ló fẹ́ sọ padà inside 10 song tí mo fi yáwó, you say make dem take one song down, ìyẹn Ijó Ṣàkúṣàkù. Now, ta ló fẹ́ sọ gbèsè yẹn? Ẹ sọ̀rọ̀. Music Spotify, ẹ bá a dá sí. Ṣé kò sí lọ́ọ̀yà ń bẹ̀? Kò sí. Ẹ understand, don't worry, I don't use your beat. Ẹgbẹ́ ẹ fẹ́ fi mí trend. Saheed Òṣùpá, sẹ́mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pé orin ló ń bẹ níbẹ̀ ni ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ àti bàbá àtọmọ. Ẹ tẹ́ bá ti dàmí mọ́mọ́ tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me, please? Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma. Mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Balaji ṣe ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ni daddy mi ni. I don't know my surname. Ṣé yes na mi mọ daddy mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.